Ọkọ àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ̀. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, jàmbá, jàmbá, ó di ìjàmbá.
Ẹni tá lè fi ṣàfiwé ó tóbi, kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o.
Níṣọlá o aya mi, Níṣọlá o aya mi o, ayé láti ń bá ìfẹ́ bọ̀, ọ̀run láti ń yan aya o. Níṣọlá o aya mi, Níṣọlá o aya mi o, ayé láti ń bá ìfẹ́ bọ̀, ọ̀run láti ń yan aya o. I love you so much.
Ọkọ mi olóhùn iyọ̀.
Thank you. I love that.
Tó máa mórí mi, kò máa burst brain mi.
Yeah, it is my duty to do that often. Now, do you know what I have come to do now? Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé what a woman can do, a man can do better. Mo fẹ́ fọbọ́.
Ẹ dúró náà, ẹ dẹ̀ ní sùúrù. Èmi tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ni kí n parí ẹ̀ náà.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ parí ẹ̀.
Go and relax.
Wait, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. So let me just help. Just.
Ó tẹ̀ ní bàtà mi wà bàtà.
Mo tilẹ̀ ń jẹ̀bá tí kò lẹ́ran lọ́jọ́ òní ẹgbẹ́ èyí kì í ṣèbànújẹ́ fún mi.
Aláyé, báwo sílẹ̀ pẹ̀lú?
Bọ̀dọ̀ fìlà, ẹ ti yà lọ, ẹ ti dé.
Àṣebẹ́ tó bá rajà ló máa tajà fún wa.
Ẹ kó lórí ẹ já kan lẹ̀ bá wa.
Will you open the gate for me?
Ẹ wá o, ẹ dénú o, nígbà tẹ́ wọlé ẹsẹ̀ bó ẹsẹ̀ bó.
I don't care about that.
Tẹ́ kàkàn pọ̀ bí àlùbọ́sẹ̀ eléwé rádaràdà òsì. Ẹ̀rí fìlà wọn bí ọ̀sọ̀rọ̀ òjò, ẹ̀rí tó sọ̀yà gíga bí ìṣòro Nàìjíríà. Ẹ kọ́ ní ibú lọ, orí ibú lọ, àbí bí àkànwọ́n lẹ́ẹ̀sọ́ bàtà. Ẹ̀rí mọ́ ṣe rí wọ́gọ̀wọ̀gọ̀ bí ìṣòro orílẹ̀-èdè. Ẹ̀rí gbẹnu rírí bí àkísẹ́ orí àtọ̀ dèrò mú ẹ̀. Ó dàbí kóòkì àti fanta. Jọ ò ní ẹ gbọ́, yìí kì í ṣèbànújẹ́ fún mi.
Àwọn tó fẹ́ bá yé èèyàn jẹ́rè, irọ́ irọ́, Ọlọ́run ó gbèmí débi mo fẹ́ dé. Ọjọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára.
Mo mọ nǹkan tó ń ṣe àbí? Ẹ. So àtìgbà tí mo sọ pé mo like aṣọ yìí, ó fi sọ́kàn.
Baby, tí n bá fi sọ́kàn, kí n mo fẹ́ máa fọjọ́ ayé mi rò? Tí n bá ti rí ẹ̀mí ò kí n ní rònú mọ́. Honestly, tó bá ń gbọ́ tán sọ pé aláìní rònú ara Galatia, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Come on.
Darling, I love you so much.
Obviously.
My duty is to make you happy, to provide for all you need. So, àtọ́jọ́ tó ti mention mo ti sọ pé okay, no problems, I'm gonna get it. And that's why I just got it today. Ṣé o mọ̀ pé there is something very unique about her name?
Tell me.
Níṣọlá Sanmi. A máa wá ṣe nǹkan kan sìn ní yíyá yìí tó máa make sense gan. A kàn yọ níyẹn ní Níṣọlá, a wá yọ san, wá di Nissan 2020.
Okay. Ọkàn mi.
Yeah, exactly. I love you so much. I love you so much. Ah, mo wá imagine bóyá máa rí lára ẹ tó bá wọ̀.
Èmi gan, I can't wait to go and change.
That's it.
Lálẹ́ yìí, wàá gbà.
You mean it?
Right now.
Yóò jẹ́ kó dalẹ̀. Tó bá wọ̀ ń sìn, mo máa ṣe mí gísgís o. Máa ṣe mí pótókiri pótókiri o.
Kò bá yín ti jẹ́.
Ẹni kí n mú nǹkan jẹ, kí n mú nǹkan jẹ lẹ́nu ṣe.
Anytime of the day now.
You mean it? Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o. Olúwa ní Ṣọlá ìjó kan ẹ o. Ṣé wéré o, kó dá wa lóhùn skéské. Ọlọ́jọ́ ìbí kó bá. Happy birthday to you, my darling. Happy birthday. I wish you long life and prosperity. Pray your future is secured and long life guaranteed.
Amen.
Hey, happy wedding anniversary to us. Olúwaníṣọlá, aya tèmi nìkan ṣoṣo, bí eré bí eré, wọ́n mà ti pọ́dún kan tá a ti ṣègbéyàwó nìyẹn. Ọlọ́run ò ṣe. Mo wá gbàládùra pé eléyìí tá a ṣe kò ní já ṣe mọ́. A ṣe ọ̀pọ̀lọpọ̀ wedding anniversary nínú ọlá pẹ̀lú ọmọ alálùbáríkà nínú owó àti ọrọ̀. I love you so much, darling. Special treat on a special day.
From a special person who makes every day special.
Oh, ò ń tàn mí láì ṣàbẹ́là.
Ẹ̀tàn kẹ̀, ah, wọ́n ní ayé mi sọ mi. You're everything to me. You're my world. You're my sunshine. You're my rain.
Wow.
You're my joy. You're my bread.
Wow.
You're my egg.
Yeah, I love that.
I love that. I love that. I love that. I love that. Oh, darling, you see, in a day such as this, one needs to treat his wife like a queen. May I please, Your Royal Majesty, feed you this day, your birthday. And how is it?
100%.
Are you serious?
My husband is 500 years.
Wonderful, darling. You like that?
Too much.
So today, all through, I will make sure I do everything. The house chore, the everything.
Ẹ̀sìn gbàgbé nǹkan. Àwọn méjì dájọ́ ọjọ́ yìí ní now. Today is our anniversary.
Of course. Yeah, but I just want to celebrate you. Tó bá máa dé kitchen, mo ti gbá gbogbo bẹ́ẹ̀. Mo ti mop ilẹ̀. Yeah.
Ọkọ mi.
I'm celebrating my wife.
Gbogbo ayé lè ní.
Darling.
In fact.
You see? Ah.
Ìjàmbá, ìjàmbá.
Yes, ọ̀rẹ́ ń gbọ́. No, no, no. Ìyẹn dìrọ̀lẹ́, jẹ́ kó dìrọ̀lẹ́. Exactly. Jẹ́ ká exactly bóyá máa rí nìyẹn. But let it be later in the day, okay? Yes, let's make it two superlatives on a round figure. Oh, get ẹ ń gángan nìyẹn. Yeah, I'm on my way to work now, but we talk better tí n bá ti débi iṣẹ́. All right, catch you. Ìfẹ́ mi, ṣáà ti ṣẹ̀yìn báyìí.
Tí bá ti ṣẹ̀yìn náà lè máa sọ pé ṣé ẹ̀ ti ṣe àti ṣẹ̀yìn báyìí. Kí ni òun àti ọ̀rẹ́ ń fi code sọ lórí fóònù tẹ́ fẹ́ kí n gbọ́? Ẹ̀ superlative.
Olúwa ní Ṣọlá tèmi nìkan. This is just a mere phone call, conversation between me and my friend. You understand? Ṣé o tiẹ̀ wá trust me rárá ni?
Why so serious?
Ìyàwó ọkọ ẹ̀ kò sẹ́ni tó lè gbà mí lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ọba ń gbọ́.
Wo ẹ ṣáà máa ṣọ́ra.
Hey, darling, all right, thank you. Darling, tí mechanic yẹn máa gbé mọ́tò mi wá. Ṣé o ti understand? When it comes around, just help me to give him money. Mi ò mọ iye tó máa jẹ́ workmanship ẹ̀.
Ṣé kò yẹ kó ti ṣe tán látọjọ́ yìí náà ni?
Ah, ó mọ àwọn oníṣẹ́ ọwọ́ náà. That's the way they do their things, yeah.
Scam ẹ o.
All right, darling. I love you. All right, then. Go take care.
Aládé.
Device is ready to pair.
Kí ló tún dé báyìí, Aládé?
Ah, madam, ah, ẹ̀yin gan-an la bá pè ń fẹ́. Madam, ìfẹ́ ń gbénú yín, ìfẹ́ ń gbénú ayé yín. Lẹ́yìn àti ọ̀gá bẹ́ẹ̀ ṣe yóò ṣe ń mwah, mwah, mwah láàárọ̀ lọ́sàn-án. Ah, madam, ara mi ẹ̀ kí n gbà á.
Ó ṣáà níyàwó tiẹ̀.
Ah, mo nílò tọ́, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan. Mo kàn fẹ́ kí n mú ìyá arí sí wa, ìyún ìyàwó mi. Bóyá lọ́sẹ̀ kan ni àbọ̀sẹ̀ mi, àbí lọ́dún kan gan, kéèkàn bá ń kọ́ bí èèyàn ṣe ń ṣèfẹ́, bí èèyàn ṣe ń lòfẹ́, bí èèyàn ṣe ń gbé ìfẹ́ láàrin tọkọ-tìyàwó.
Aládé, wọn ń kọ́yàn bó ṣe ń ṣeré ìfẹ́. Bí ìfẹ́ bá ṣe ń ṣe ni lọ́kàn ló ṣe máa ń ṣe ìwà wò.
Bí ìfẹ́ bá ṣe ń ṣe ni lọ́kàn ló ṣe ń ṣe sí ìwà wò. Ẹ ṣe.
Ìjàmbá, ìjàmbá.
Bọ̀bọ̀ yìí, kí ló dé tó fẹ́ fi gbéyàwó ẹ̀ dání tó bá ń bọ̀?
Ọpẹ́, Ọpẹ́, ṣé kìí ṣe nǹkan tí mò ń rò ṣá? Yeah. That's a mere excuse, bro. Excuse lásán lásán nìyẹn. Wo Ọpẹ́, jẹ́ kí n pè é padà. I got someone at the door. Come in if you're good looking. Hey.
So, ò fẹ́ dà tẹ́lẹ̀ àbí?
Lomi, Lomi. No, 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 no. I'm sorry. I was on call with Ọpẹ́. Má bínú.
Anyways, what do you intend telling me about tonight's party?
Tell you. I've told everyone. I assume you were there when I said it.
Assume? At least mo mọ àyè mi sí. I'm getting used to it.
No, ó mọ̀ pé pàdé mi ní ẹ̀ náà. Àjọlẹ̀pọ̀ ni.
All right now. Anyways, happy wedding anniversary to you both. And happy birthday to your wife.
Wow, thank you so much.
Sir.
How I wish you could announce that to her when she arrived at the venue.
Okay, provided that you promise me something special.
Special. And what's that?
Ice cream in a big bowl.
Wow. Ice cream in a big bowl. Lomi lomi. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, nígbà tí wọ́n nìkan bá ti dá mu ice cream ní big bowl, kí ni kí celebrant èmi àti ìyàwó mi, kí ni káwa máa mú?
Problem tí yín nìyẹn. Deal or no deal?
Deal.
Good. I'll see you later.
All right there.
Take care.
Lomi lomi. Mọ́gìlá ni máa bẹ̀rẹ̀ wá. Mọ́gìlá ló máa mú lollipop. Big bowl ní ice cream kọ́. Butter cream ni.
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
Thank you, Lomi. Thank you. Yeah, thank you. Please have your seat. You see, darling, please have your seat. You see, Ifemi, I know you're shocked. I know you never saw this coming. But then, you know, when you have the bone of your bone, as in the flesh of your flesh, Kò sí nǹkan tí èèyàn lè ṣe ju pé kó celebrate ìyàwó ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Today is your birthday, and today marks the first year of a wedding anniversary.
Ó ti pé 1 year náà nìyẹn o.
Ẹ wo, Sherry, I want you to do something. When you have a wife, even the Bible says that a man who find a good wife find favor in the sight of God. So, pé mo rí ìyàwó alálùbáríkà fẹ́, ìdùnnú ló jẹ́ fún mi. Ṣé wàá rí ọmọbìnrin tẹ́ ń wò yìí? Níṣọlá, ẹ̀fọ́ rírò ayé mi ni. Ọmọbìnrin tẹ́rí tó jókòó yìí, gbẹ̀gìrì nínú ṣẹ́rí, mi ò mọ bí mo ṣe lè sọ tó, she's been wonderful. So, darling, I love you so much. So guys, please, let's dine and wine, let's marry. Darling, come this way.
Ah, this is my own specialty.
Rẹ́ni kejì mi, mo ti rò olólùfẹ́ mi. Whatever the case may be, wọ́n ní tèmi o, títí láì. Mo ti rẹ́ni kejì mi, mo dẹ̀ ti rò olólùfẹ́ mi. Olúwa ní ṣọlá aya mi o, ṣó ti gbọ́? Olúwa ló ṣọlá o, aya mi o, títí láì. Darling, I love you so much.
And I love you too, darling. I love you so much.
Come on, come on. Come on. I love you, darling. Bọ́kọ̀ bá ro òkun, bó bá rọ̀ṣà, àforífẹ́lẹ́ bùtẹ́. Mo wò ó títí pé ṣé mo lè rí irú èèyàn tó máa dàbí tiẹ̀ ṣá. I have looked at it and I have come to conclusion that you're my everything.
And you are even more, Sanmi. There's no day, kò sọ́jọ́kọ́jọ́ tí mi ò gbàdúrà sọ́lọ́run Ọba kó fún ẹ ní gbogbo nǹkan tó nílò láti tọ́jú mi àti láti tọ́jú ìdílé wa. Mo máa ń gbàdúrà lójoojúmọ́ k'Ọlọ́run kó ṣe fún ẹ. And I know it to be so. Thank you, darling, for loving me so much.
Aya mi, mi ò ní option. I do not have an option than to love you wholeheartedly. You're more than a mother, a sister, a wife, you're my entire everything. Darling, I love you so much. Kí ló dé tí mi ò fi ní wá dùn ẹ́ nínú? I must do everything to make sure you're happy, that you're good, you're sound every time.
And you're doing your best. You're just perfect at it.
Thank you, darling. I love you so much.
I love you too.
You're beautiful, darling.
Ṣáà lọ nílé lọ parí ilé ìta bẹ̀rẹ̀ yìí báyìí.
It's okay. It's better. It's better that way. Go away! Come back never! Oh my God. Come in! What's that?
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́, àsìkò àjọyọ̀ ènìyàn lọ́jọ́ dá. Ẹ̀bùn kan ni wọ́n gbé wá.
Ẹ̀bùn náà dà?
Ah, ẹ̀bùn rẹ̀, ẹ̀bùn kábí. Wọ́n tún wá fẹ́lẹ́ lé lórí. Wọ́n ní bí n bá ti gbé fún yín wípé ẹ kú ayẹyẹ ọjọ́.
O ṣé, ó yá, o ṣé, o ṣé.
Ọ̀gá, ẹ̀ tí ẹ̀ mú mi lọ.
Thank you, thank you. No problem. Thank you. Oh my God. Ah, so.
Ọ̀gá kẹ́.
Stupid. Darling, sorry. Hold on. Ló má jẹ́ kíyàn rẹ̀ tó máa wá ba mood èèyàn jẹ́ dáadáa. Ah, darling, you're beautiful. Stupid boy. This is nice though. Mi ò tiẹ̀ rántí béèrè ẹni tó gbé wá lọ́wọ́. Alára yánmọ̀yánmọ̀ kò farabalẹ̀. Please, darling, what happened?
Ìjàmbá, ìjàmbá.
Next time on Jamba.
Báwo ló ṣe máa fọkọ ẹ lẹ̀ sí yàrá tó máa wá sun pálọ̀? Ẹ́ Níṣọlá, ṣé o mọ̀ pé ìwà àtọkọ ẹ ṣe pé for better for worse lẹ́jọ́ sign?
Àti wípé jọ́ ògan lẹ ṣe gbéyàwó yín gan, jọ́ òun lẹ wed tó ti ń di wípé o ti ń sun pálọ̀ tó ń fi ọkọ ẹ̀ lẹ̀ sí yàrá?
Wà mí ẹ̀rọ.
Lawyer, I said I want a divorce and I want it right now.
Ìjàmbá, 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 ó mú jàmbá wáyé. Ìfẹ́ di jàmbá, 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 ó di jàmbá, ó di jàmbá, ìfẹ́ wá di jàmbá wáyé.
Àkànnà ọkọ àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá,